Bẹ́ẹ̀ bá gbàgbé, ní ọjọ́ Ajé tó kọjá yìí ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní yàjóyàjó ní abúlé Òrì ní Ọbádá, ẹ̀hún Owódé Ọbáfẹ́mi, ẹ̀hún àbí ẹ̀hún Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ náà ni ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé, níbi tá a sọ fún yín wípé àwọn agbésùmọ̀mí, àwọn agbébọn tí wọ́n pè wọ́n ní 11 ṣáńgílítì, 11 ni wọ́n tí wọ́n pa pásítọ̀ mọ́ orí ọ́tà nígbà tí ìsìn ń lọ lọ́wọ́lọ́wọ́, tí wọ́n tún kó àwọn ọmọ ọ̀jọ́ 7 wọnú igbó lọ, tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ àwọn So Safe, àwọn náà ni wọ́n tọpa wọn lọ kí wọ́n tó dòlà àwọn méjèèjì ọ̀hún padà wálé. Àmọ́ lórí ètò tòní, update wà lórí ọ̀rọ̀ yẹn, nítorí pé ọ̀rọ̀ wáyé látẹnu Chief Sulaiman Adébáyọ̀, tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn alákòóso àti alámòójútó ẹ̀hún abúlé ní abúlé Òrì tá à ń sọ yìí. Ní báyìí, ẹ jẹ́ ká jọ rìn o, ká jọ lọ wo fọ́nrán yìí níbi tí ọ̀rọ̀ ti wáyé látẹnu àwọn bàbá tá a sọ yìí. Kí lóhun tí wọ́n sọ ń pa ẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí? Ó ti yá, ẹ jẹ́ á jọ gbọ́.
Ó ṣe jẹ́ adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ìlú Ọ̀fadà náà ni a wà yìí lọ́dọ̀ àwọn bàbá wa, ọ̀kan gbòógì ní ilẹ̀ Yorùbá ni wọ́n jẹ́, and Yorùbá ṣe mọ̀ wípé ní gbogbo ilẹ̀ ìgbẹ̀yìn jákèjádò ilẹ̀ adúláwọ̀, Ọ̀fadà jẹ́ number one, zone one láàrin àwọn ìlú tó wà ní ilẹ̀ lábẹ́ ìgbẹ̀yìn. So a wà níbí lẹ́ni torí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ láìpẹ́ yìí tí ariwo ta síta wípé àwọn ajínigbé amòòkùnṣèkà, àwọn ìkà ẹ̀dá, pé wọ́n tún wọ ìlú Ọ̀fadà.
Abúlé Òrí.
Ní abúlé Òrí to be precise, ní agbègbè Ọ̀fadà. So a wá níbí pẹ̀lú àwọn Ogun State, because under Ogun State ní Ọ̀fadà àti abúlé Òrí wà. So Governor Àgbẹ̀kọ̀yà ní Ogun State, àwọn ní àdìjọ wa, àwọn lọ́jọ́kọ̀ yìí. So adẹ̀gbàtàdé délùú, àwọn tó bá jẹ́ àgbà ìlú ni a máa kọ́kọ́ rí. So àwọn ló máa jẹ́ kí á mọ̀ bó ṣe yẹ ká rìn àti ohun tó ṣẹlẹ̀. Ìdí nìyẹn àwọn bàbá introduce ara wọn, wọ́n á dẹ̀ bá gbogbo ọmọ Yorùbá jákèjádò sọ̀rọ̀, torí pé kí ọkàn lè balẹ̀ àti àlàáfíà, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, òun ni Àgbẹ̀kọ̀yà wà fún. Ẹ ṣé, daddy.
Èmi ni Balógun ìlú Ọ̀fadà, Alhaji Chief Sulaiman Adébáyọ̀. So tí mo jẹ́ kábíyèsí ọ̀rọ̀ sí àrùn àgbàlagbà yìí bẹ́ẹ̀ sẹ́mi ní wà ní charge lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bí adelé.
Adelé. mo ṣàṣojú adelé kan.
Yes, sir. Aṣojú.
Gẹ́gẹ́ bí balógun ìlú.
Ok, balógun ìlú.
Gẹ́gẹ́ balógun ìlú. Sẹ́mi náà mò ń ṣiṣẹ́ wọn. Ìgbà tó wà lé náà wà náà là ń ṣe. Ṣùgbọ́n pẹ̀lú kan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kò sí kan tá à ń ṣe nílùú tí àwọn agbófinró kì í mọ̀ pẹ̀. Even tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn DSS wọn wá sí láti wá confirm. Gbàdẹ̀ náà àjọ ń ṣe papọ̀ gbogbo àsìkò. Na èyí tó ṣẹlẹ̀ ní abúlé Òrì láìpẹ́ yìí, bí àjẹ tàbí jọ o.
Ìjẹta, July 1.
July 1. So àwọn náà gbọ́ sí, ṣùgbọ́n àwọn tó yẹ kí a pè àti pè wọ́n. Ǹjẹ́ nígbà pé àwọn ìjọba ẹbí, àwọn ọlọ́pàá, commissioner of police, àwọn kan wọ́n ti ṣiṣẹ́ lórí ẹ̀. Ǹjẹ́ nígbà pé àwọn jẹ́ social club náà ti ṣiṣẹ́ lórí ẹ̀. Sọ́ra mi yẹn sì mi lẹ̀ nígbà pé gbogbo wọn ti ń lọ sí ilẹ̀, ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà láti wà careful pẹ̀lú gbogbo àwọn tó ń lọ káàkiri káàkiri. Ìkan tó ṣẹlẹ̀ ní area Abisọdún about 2 or 3 months ago yẹn náà, gbà gbìyànjú pé gbogbo ẹ̀ ti padà wá sí ti wà normal. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí agbófinró, gẹ́gẹ́ bí Àgbẹ̀kọ̀yà, ẹná láti wà pẹ̀lú wa, torí gbé ká gbèjàrà náà nìkan tí ó ṣe kókó. A wà pẹ̀lú àwọn kí náà yìí, àwọn social corps, àjọ ń ṣe gbogbo gbà.
A ti ẹ̀ gbọ́ pé àwọn So Safe kọ̀ọ̀kan ó tẹ̀lé wọn wọgbó, kí wọ́n ti ẹ̀ recover àwọn èèyàn díẹ̀.
Ó dẹ́ nǹkan ti recover gbogbo.
Gbogbo àwọn méjèèjì tí wọ́n kó lọ, àwọn So Safe.
Mo jẹ́ lérò wípé wọ́n náà pààyàn kan lára tó ń ṣiṣẹ́ yẹn. So bẹ̀sẹ̀ èmi gan náà gẹ́gẹ́ bí member So Safe New Fountain náà èdè àjọ ń ṣe papọ̀ kò lè sí nǹkan tó ń láàrin wọn tí wọ́n kàn sọ fún mi. Even tó yẹ pé gbogbo àwọn directors wọn làjọ ń pera ní gbogbo àjọ ń sọ̀rọ̀. Even tó jẹ́ commander náà, Sọjí Kansali Gansalo, àjíjọ mọ́ra dáadáa. Wọ́n wá ṣe training ní Ọ̀fadà nígbà
Àbọ̀tọ́ náà ń bọ̀ pé wọ́n tún fẹ́ dá wọn lọ́nà gbà yẹn náà gbà tí wọ́n ń bọ̀ ní.
So nǹkan tó ṣẹlẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wáyé náà, inú wa dùn. Because dandan náà kí àgbèjára wa.
Wọ́n bá gbàtà Àgbẹ̀kọ̀yà tiwa kò ní kan tó wà fún náà ni pé fún ọmọ Kí a má jẹ ara wa.
Ọmọ Yorùbá. Yes, sir.
Because I was one of the member OPC tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn náà wá síbí lánàá, gbogbo nǹkan tí ṣe náà.
Ok, àwọn OPC náà ti dé, wọ́n ti wá bí.
Wọ́n wá síbí lánàá, àjọ sọ̀rọ̀ nípa ẹ̀. So gbajúmọ̀ ṣe gbogbo nǹkan tó wà ń ṣẹlẹ̀ wọn láti àkànfà láti mọ̀ kí ni ìgbésẹ̀ tá a fẹ́ gbé. So bó ṣe rí nù.
Ok, kò jẹ́ bó ṣe jẹ́ ẹ, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. So ẹ̀yin lẹ sọ wípé gbogbo ibi tí ọwọ́ ìjà àwọn akíkanjú ọmọ Yorùbá bá lè dé láti jẹ́ kí ìjà òmìnira kó dùn ún jà àti pé kí ara lè tu onílé kó lè tu àlejò nílẹ̀ Yorùbá, pé àwọn yìí kí àwọn Àgbẹ̀kọ̀yà kó débẹ̀. But ọ̀rọ̀ ní bàbá sọ yìí wípé àwọn tó jẹ́ àgbààgbà ìlú wọ́n ti dá sí i, àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ ìlú wọ́n ti dá sí i, pé inú àwọn dùn nígbà tí àwọn Àgbẹ̀kọ̀yà náà dẹ̀ gbọ́ tí a débí, wípé pàápàá jùlọ ohun dídùn ni fún àgbà tó bá fẹ́ kí ìlú tòrò, wípé kí àti Àgbẹ̀kọ̀yà àti So Safe àti OPC, gbogbo ajìjàgbara ilẹ̀ Yorùbá, ká fọwọ́sowọ́pọ̀, títí kan fọ̀lúmọ́ ni o, títí kan Àmọ̀tẹ́kùn ni o, ká fọwọ́sowọ́pọ̀, kádìjọ lé àwọn àṣìtánì ẹ̀dá yìí, kádìjọ lé wọn padà síbi tí wọ́n ti ń bọ̀, pé ká má fi ẹlẹ́yàmẹ̀yà ṣe. Ipá tí oníkálukú bá ní kó sà. Tó bá dẹ̀ jẹ́ wípé agbára ń kún àwọn ìjọba wa, bóyá iṣẹ́ tó ń ṣe pọ̀, wọn ò rójú ráàyè láti ran àwọn, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà báyìí irú àwọn So Safe kan ló ń sọ fún wa lẹ́ẹ̀pẹ́ pé àwọn ń ṣe voluntarily ni, kì í ṣe pé bóyá ẹnìkan fáwọn lówó láti máa kọ ìyà yìí. Irú ohun tó ṣẹlẹ̀ nísìn, inú wa dùn pé àwọn bàbá tó jókòó yìí, member So Safe náà ni wọ́n, uniform wọn nìyẹn. So ìkan jẹ́ kó yé wa láàrin àwọn So Safe wípé àwọn tiẹ̀ lé àwọn kan gbà kan náà tó jẹ́ pé Ọlọ́run ló yọ ìkan láàrin àwọn ìkan tí ẹ wà tó jẹ́ pé ó ṣe bẹ́ẹ̀ bá lọ. So gbogbo kínní wọ́n ń ṣe láì ṣe wípé wọ́n béèrè owó, wọ́n ń ṣe fún ilẹ̀ bàbá wọn ni. But ó níbi tí agbára èèyàn lè dé téèyàn bá lóun fẹ́ máa ṣe fún ilẹ̀ bàbá òun. Ipa wo ni ìwọ náà ń kó gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? A ò lè máa sọ pé òkè o, ẹ gbogbo ẹ̀ náà president, gbogbo ẹ̀ náà governor, gbogbo ẹ̀ náà olóṣèlú. Ìwọ náà gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ipa wo ló ń kó láti dìde fún ìtẹ̀síwájú àti ètò ààbò ní agbègbè tiẹ̀ àti nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní diaspora tọ́lọ́run ti fà yín?
Tó lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Redeemed Christian Church of God, update ẹ̀ òun náà lẹ gbọ́ yẹn o. Ní báyìí, àwọn Àgbẹ̀kọ̀yà ti dìde sọ̀rọ̀ yìí o, àwọn OPC náà ò dẹ̀ gbẹ́yìn. Ẹ like ètò yìí o, kẹ́ máa bá mi pín in, nítorí pé àwọn tó wọ́n flag ètò tó ń tọ́ bètò, wọ́n tún ti ń tọwọ́ bọ ètò lójú o. Èmi ò mọ ohun tí bàbá wò gbé nígbà wọn, àmọ́ bó ti wù kẹ́ ẹ ṣe tó, àgò náà ni ó padà di adìyẹ mọ́lẹ̀. Ẹ máa bá mi pín in, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi like.